Jésù mi ò ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ò ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ ò ṣe. Let's lift our voice in praise to Him, in honor to Jehovah God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Ọba tí ò jójú tì ọ́, ọba tí ò jó dẹni àgbégbè. Ọmọ ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and just begin to honor Him. Jésù mi ò ṣe. Jésù mi ò ṣe. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Lift your voice and bless Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín fún oore ńlá tó ṣe, fún oore ńlá tó ṣe inú ayé rẹ àti èyí tí ó tún ṣe inú ọ̀nà rẹ gbogbo. Let's thank Him for all that He has done for you and all that He will do again in your life. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe inú ayé rẹ láàárọ̀ yìí. Ó mọ̀ tó jí ọ sí ìmọ́lẹ̀ àlàyé. You are alive. Not only that you are alive, you are in your right mind. Ọpọlọ rẹ pé, orí rẹ pé. Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mi ò ṣe o. Olùgbàlà mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Jésù, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ tó pọ̀ nípa tágbára. Jésù ṣe. We are here to lift our voice in praise to you. We are here to honor you. We are here to praise you. We are here to thank you. We are here to worship you. We are here to exalt you. Thank for the grace of your love. Thank for the grace of your love. Thank for the grace of your spirit in our life. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run yìí fún wa. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ yìí èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Let's thank Him. Let's honor Him. Let's glorify Him. Let's give that praise to Him. Dúpẹ́ oore Ọlọ́run. We are here to worship you. We are here to thank you, O God. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Ọlọ́run, gbóhùn rẹ sókè kó yìn ín. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú rẹ lónìí. Ó mọ̀ tó jí ọ sí ìmọ̀lẹ̀ àlàyé. Thank you, Lord Jesus. Ọba tí ò jẹ́ kí òru ìkódò òru ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kígbe gbà mí. Ọba tí ò jẹ́ tiẹ̀ rí bẹ́ẹ̀. Mi ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a fìyìn fún ọ. Jésù a fògo fún ọ. A fògo fún orúkọ rẹ. We thank you, Lord, for your grace of your love in our life. We are here to just say thank you to Jesus. Àwa sọ nípa oore rẹ. Àwa sọ nípa àánú rẹ. Àwa sọ nípa oore ọ̀fẹ́ rẹ. Thank you, Father. Thank you, Holy Spirit of God. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àǹfààní gbogbo. Dúpẹ́ ìyanu rẹ gbogbo. Jésù mi ò ṣé o. We thank you. We thank you. I'm here to worship you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. I'm here to honor you. I'm here to worship you. Just exalt him. Magnify him right now. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú rẹ̀. Òun ló ní gbogbo ọpẹ́ yẹn. Ẹ bá fún sẹ́. Ẹ jẹ́ ká fún ọpẹ́, dá ọpẹ́ yẹn padà fún. Let's return all the glory back to him. Ẹ jẹ́ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún Olódùmarè. Ẹ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún ẹni tó ní wá o. Òun dúpẹ́ fún ìyanu tó fún ọ. Ọba tó ìlójú tì ọ́. Ọ̀tá rò ó, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ dojú délẹ̀ mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run ni ò jẹ́ o. Dúpẹ́ fún aláàbò Góṣẹ́nì, ètò jẹ́ aláàbò tiẹ̀. Thank him because he is your protector. He is our place of security, our place of power. Ibi ààbò wa ńlá, ibi ìṣẹ́gun wa, ibi.
Bí agbára wa. Ah, Mikaeli Mẹ́sáì dàbà kàtà yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ṣeun fún àǹfààní yìí o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá ayé ayé ò gbà ọ́ o. Ó fọ̀run ṣe, ó fọ̀run ṣe ibùgbé. Ayé ò gbà ọ́ o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o. Ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá. Ọlọ́run, Ọlọ́run tó tóbi. Óyá, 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 Ọlọ́run bá bàbá. Kábíyèsí ńlá, Ọlọ́run tó tóbi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run bá bàbá. Ayé ayé ò gbà ọ́ o. Ó fọ̀run ṣe ibùgbé sẹ́. Ọ̀run ò gbà ọ́ o. Ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá. Kábíyèsí oṣó. Thank him, thank him, thank him. Olúwa tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. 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 Thank him for the love of God towards you. Mo fẹ́ ká ronú jinlẹ̀ kó lè dúpẹ́ dáadáa. Dúpẹ́ orí ibi tó ti kó ọ lọ́wọ́ ewu yọ. Ewu òru wà, kò jẹ́ ó wú ọ́. Ewu ọ̀sán wà, kò jẹ́ kó súnmọ́ ayé rẹ. Thank him for the love of God that is with you. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ orí ńlá, o ṣé, o ṣé o. Kò sí tí ń fi fún Olúwa láti inú ọkàn mi. Kí ni kí n fi fún Olúwa láti inú ọkàn mi? Èmi ó mú ago ìgbàlà. Èmi ó sọ gbogbo gbèsè ọpẹ́ mi. Jésù ṣé o. Hallelujah. Hallelujah sọ Ọlọ́run bàbá orin àwọn hallelujah o. Orin hallelujah ẹlẹ́dàá mi. Óyá, óyá, óyá o. Ah, hallelujah. Óyá wíwẹ́. Hallelujah sọ Ọlọ́run kábíyèsí la bàbá mi. Orin orin hallelujah o.
Ojú rẹ kó rí mi láyé. Ọba tí ò jẹ́ kí ayé bèrè pé Ọlọ́run rẹ dà. Ó yá, fọpẹ́ hàn, ẹ̀mí ìmoore rẹ ń kọ́ níwájú rẹ̀, níwájú rẹ̀. Ah, hallelujah o. Kábíyèsí. Hallelujah sọ Ọlọ́run. Ó yá o, kò ṣe bàbá mi. Orin orin hallelujah o. Orin hallelujah ṣẹlẹ̀ dá mi. Hallelujah, óyá óyá óyá, hallelujah. Kò ṣe bàbá mi olóore ọ̀fẹ́. Hallelujah sọ Ọlọ́run kábíyèsí ńlá Ọlọ́run mi. Orin orin hallelujah o. Orin hallelujah sọ Ọlọ́run mi. Dúpẹ́ hallelujah. Kábíyèsí, mo dúpẹ́. Hallelujah sọlọ́run kábíyèsí, o ṣé bàbá mi. Orin orin hallelujah o. Orin hallelujah ṣẹlẹ̀ dá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin orin hallelujah o. Orin hallelujah ṣẹlẹ̀ dá mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o, ṣe láàrùn. Thank him. Dúpẹ́. Nínú ọpẹ́ ní ìbéèrè fún ní ìdáhùn fún àdúrà wa. In your thanksgiving to him, in your appreciation to God is where the answer to your request lies. Nínú ọpẹ́ rẹ àti nínú ìyìn rẹ sí ní ìbéèrè fún àdúrà rẹ wà, ìdáhùn fún àdúrà rẹ wà. Ọba kan ó rò pé ìgbà tí ogun dìde sí ẹ, Jòsáfátì ni ogun dìde sí, kò tiẹ̀ mọ nǹkan tí ó ṣe mọ́. Ọlọ́run ní pé kó yan àwọn akọrin. Ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ, bàbá? Ní akọrin kó bẹ̀rẹ̀ sí kọrin ṣáájú. Ọlọ́run sì fi ogun ẹ̀yìn jà wọ́n, àwọn ọ̀tá rẹ̀. Ìwọ náà, nínú ọpẹ́ àti ìyìn ní ìṣẹ́gun fún ayé wa wà o. In that praise and thanksgiving ní ìyanu rẹ wà. Ọlọ́run tó fẹ́ sọ fún kò yẹ pé he is not aware of what you want to tell him. Gbàmí ẹ̀yẹ kí n gbàdúrà. Èèyàn mi pọ̀, Ọlọ́run ò mọ, kò yẹ pé kò mọ kíní yẹn, ó mọ̀ ọ́n. He knows. Ó rí ọ, ó mọ̀ jù, ó mọ̀ wá, ó mọ̀ ẹ̀bẹ̀ wa ju àwa lọ. Gbà mo fẹ́ sọ fún, ó mọ̀ already, pé kò mọ̀. Ṣùgbọ́n nínú ìyẹn, ìgbà tó kọ́kọ́ bá dúpọ̀ orí àná yẹn, tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kó rí pé alágbára ni, kó sọ nípa títóbi ẹ̀. Ìgbà tó wá máa béèrè pé bàbá ṣàánú mi, ẹ o, á wò pé ẹni tó gbà mí gbọ́ tó báyìí tó gbẹ́kẹ̀lé lójú ògbúdọ̀ tí bẹ́ẹ̀ ló yẹ kó rí. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀, ọpẹ́ rẹ pọ̀. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Mo ní Jésù ní bàbá. Dúpẹ́, dúpẹ́. Aráyé ẹ̀ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá. Ìfòyà ayé mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò wa. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Ó ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá o. A ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ.
Ní Jésù ní bàbá. Aráyé, bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà wa ti sá lọ. Báwo ni ò bá ṣe rí nígbà tí a bá ní olú agbára wa, olóhùn gbogbo fún ayé wa sẹ́? Lójú oorun òun ló pè, lójú ayé òun ló pè. Ẹ ò níbi kọ̀rọ̀ wa ò sì sú. Jésù ṣeun, ọba tó nífẹ̀ẹ́ pé àti ẹ̀ tó wá pé another thing tó ẹ̀ wá bàjẹ́ ni pé àti wá jèèyàn gidi ẹgbẹ́ àwọn àti wá pé àtútọ́ àtúnṣe tó ní ká ṣe tó, ó tún wá jẹ́ bí ààbò fún ayé wa. Somebody lift your voice and thank him and appreciate him this morning. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ, dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Òun náà níbi agbára wa, ó níbi ìsádi wa, ó ní ìrànlọ́wọ́ ayé fún wa o. Ẹ ayé, ẹ bá dúpẹ́ torí pé a ní Jésù ṣé o. Ó jí aláàbò lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Jésù ṣé. Thank you, my Father. We lift our voice in praise in honor of your name. Thank you, Jesus. We bless your name, O God. In Jesus' name, our Lord, we pray. Yẹ ká bẹ̀rẹ̀ sọ gbogbo ẹ̀ṣẹ̀ náà pátápátá, Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ wá láàárọ̀ yìí. Ẹni tí ò yẹ kó wá. Jésù, èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ wá láàárọ̀ yìí. Èmi ẹni tó tọ́ yẹ kí n ké pè ọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo wá pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ. Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin. Ask him to forgive every sin. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. All my sins, O God. All my iniquities, O God. All my trespasses, O God. All my transgression, O God. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ògo rẹ láàárọ̀ yìí. Torí mo tọ̀ wá, ìwọ mo fẹ́ rí o. Ẹ pe orúkọ Jésù, torí pé ìwọ mo tọ̀ wá yìí, mo fẹ́ gbọ́ ohùn rẹ lónìí. Àá yẹ káàtó ní mẹ̀ṣí kàtàyàbá. Lètèrì mi kótó ní mẹ̀kúsù tìrì á. Orúkọ Jésù, gbogbo ohun tó ń jẹ́ kí o bá ayé mi pàdé, that will not allow me to experience you. Gbogbo ohun tó ń jẹ́ kí n rí ògo rẹ. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ìtàtàrí masandori mẹsẹ̀ntì àbò. Orúkọ Jésù, makuta katalaba tekele sande abo. Ask the Lord, the Lord Jehovah God, to forgive those sins right now. Ẹ pe orúkọ Jésù. Ìwé ìjọba àgùntàn wo ẹ̀ṣẹ̀ náà. Gbogbo àbàwọ́n gbogbo èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹnu ayé mi. Gbogbo àbàwọ́n gbogbo èyí tí ò jẹ́ kí orúkọ rẹ bú jáde. Àlè kátàlí masata. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ kí n rí ohun tí ó yẹ tí mo tọ̀ ọ́ wá fún láti gbà láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Olúwa, dáríjì. Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Bíbélì sọ pé a ní olùfisùn èyí tó máa lọ ń fi ẹjọ́ wa sùn. We have an accuser that always go before God to accuse you. Iṣẹ́ olùfisùn ni pé gbogbo àṣedédé yẹn á lọ mú wa. Ó sì ń ṣèdò ní o. But Bible told me that also we have an advocate. A ní àgbẹ̀ lọ́ọ̀yà. Jésù ní bó ṣe ní ìtẹ́ bàbá, lọ́ọ̀yà ló jẹ́ fún wa ní ìsìn. Ó sì ń ṣe lọ́ọ̀yà yẹn fún wa every day. Pé o ṣe wẹ́ni yìí, nǹkan tó ní kó má ṣe ló máa ń ṣe yẹn o. Kò yẹ kó rí ìbùkún yẹn. Jésù á ní à kò lè rí bẹ́ẹ̀ o, kò lè rí bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti pé mo kú fún wọn, ẹ̀jẹ̀ mi ṣiṣẹ́ fún wọn. Ó jẹ́ advocate fún wa, agbẹjọ́rò wa. So Jésù ń gbẹ́jọ́ wa rò ní gbogbo ìgbà. Sátánì olùfisùn á lọ òdílé yìí, kò yẹ kó ràn ìdílé yìí lọ́wọ́. Àkílódé wọ́n ti bàbá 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 wọn ṣe. Ó yẹ kó gbẹ̀san kí nìyẹn Ọlọ́run o. Ó ti sọ pé olódodo nìyẹn o. Ó yẹ kó gbẹ̀san yẹn o. Jésù àti ò ní gbẹ̀san ní òdílé yẹn o. Torí pé kíni mo ti fẹ̀jẹ̀ wọn ra àwọn ọmọ tó wà ń bẹ̀, mo fẹ̀jẹ̀ ra eléyìí padà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, bá mi pa olùfisùn mọ́. Olùfisùn ayé mi, bá mi pa mọ́ lónìí. Gbogbo ohun tí olùfisùn ń lò lórí ayé mi, ìwọ ẹ̀jẹ̀ Jésù, bá mi wẹ̀ ẹ́ mọ́. Ohun tí olùfisùn ń lò yẹn pé kókó má ra àánú gbà yẹn. That very thing that the accuser of your life is using for your life not to receive the mercy of the Lord. Ohun tí olùfisùn ń lò pé kí ọ̀nà ayé ẹni má dára yẹn. Ohun tí olùfisùn ń lò tí ò fẹ́ kí ògo rẹ̀ tàn, tí ò fẹ́ kí ògo rẹ̀ bú jáde. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tagbára.
Olúwa, mú olùfisùn kúrò ní ayé mi. Gbogbo ọwọ́ olùfisùn ìndàyà àtò prando satalaba. Gbogbo agbára olùfisùn lórí ọ̀nà mi lónìí, ẹ pe orúkọ Jésù. Olúwa, pa olùfisùn mọ́ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Olúwa, pa olùfisùn mọ́. Bàbá, silence the accuser of my life. Ẹ pe orúkọ Jésù. Alama isha tali mokopaliada. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Father, silence the accuser of my life. Ẹ sọ fún Jésù. Olúwa, pa olùfisùn mọ́ nínú ayé mi. The accuser of your dream. Gbogbo ẹni tó ń fẹjọ́ rẹ sùn, ní orúkọ Jésù, bí káàánú má tọ̀ wá. Gbogbo tó fi ayé mi sùn, bí kí ogun má rogo ayé mi lò. Gbogbo olùfisùn ní ayé mi, Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ o. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ o ní ọ̀nà mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Bàbá, ẹ pa olùfisùn lẹ́nu mọ́. In my life, silence the accuser. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, silence the accuser in my life. Ẹ bá ń pa olùfisùn lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ olùfisùn, gbogbo agbára olùfisùn lórí ayé mi, Olúwa, pa lẹ́nu mọ́. Olúwa, pa lẹ́nu mọ́. Olúwa, pa lẹ́nu mọ́. Olúwa, pa lẹ́nu mọ́. Gbogbo olùfisùn tí ń fẹjọ́ rẹ sùn pé kó má rọ́nà lọ, pé kó má rọ́nà gbégbá, that the accusers of your life, ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ẹ bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo ẹlò tí ń fẹjọ́ mi sùn, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù ohun tí Sátánì ń lò lórí ayé mi láti dààmú mi. Mo ní Sátánì náà òdìdé mú yàn, òun náà kó máa ń ṣọ́yàn náà ni. Ó máa ń wo ìṣe èèyàn láti ṣe nǹkan. Àwọn tó máa ń ṣe bí àwọn àka ẹni yẹn, wọ́n máa ń mú nǹkan kan náà lọ láti bá tolú ẹ̀jẹ̀ náà ni. They always use one thing or the other to destroy that person. Gba ẹni yẹn, mo máa kí, kò máa kí mi máa ní. Kí ló ṣe? Nǹkan tí ò tó nǹkan. Mo máa kí, kò máa kí mi ní màmá yẹn àtàwọn ọmọ ẹ̀. Mo kí, kò máa kí mi. Ẹ bá ń gbé nǹkan lé lọ́wọ́. Sátánì ó máa ń a ò sì pé mo máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni, kò máa fún mi. Kí ló dé? Mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ní àdàbí, wọ́n á lo àdàbí, wọ́n á lo wọ́n, mo máa béèrè nǹkan ní, ó máa bú mi mà ní. Ìwọ tó sì ra sọ̀rọ̀ jẹ́ díẹ̀ pé àjẹ́ kí n kà fi ìwónú mi hàn ní, ọkọ̀ ń fi ìwónú hàn. Àwọn tó máa ń ṣe yẹn yẹn náà, wọ́n máa ń mú nǹkan kan náà ni. Kò yẹ pé bóyá pé ó kàn rẹ́rìn-ín, inú ẹ̀ kàn ń dùn lọ́ fi ń bá tolú ẹ̀ jẹ́. Àwọn náà á wo nǹkan kan ṣe ló ṣe ó ń faṣọ yọ mí lójú, ó ń fiṣẹ́ ríṣẹ́, ó wá ń fiṣẹ́ yẹn ṣàkóso àwọn ọmọ mi. Ẹ wò, nǹkan kan náà ló ń lò. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ní olùfisùn ń lò lórí ayé mi, èyí tí ò jẹ́ kó ògo dìde, gbogbo tó olùfisùn tó ń lò lórí ayé mi, ẹ̀ṣẹ̀ ni, ìṣe rẹ ní, ìwà rẹ ní, ìṣe ohun tí bàbá ti ṣe ní lórí ayé mi, that the all the accuser is using, ẹ̀jẹ̀ Jésù, bá mi parẹ́ lónìí. Olúwa, bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àní sọ fún Ọlọ́run ní katalima ustatunda yaba kambele esi kupudeya la prando sute kelebo. Olùfisùn, Olúwa pamọ́, Olúwa pamọ́, Olúwa pa lẹ́nu mọ́. Somebody lift your voice and pray. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ nínú ayé mi. Àá la pẹ́tó lè pẹ́tẹ́ la pẹ́tó ríbatakata la zopeto kẹpẹ́síkata la pandolime isato bilega. Ẹ pé orúkọ Jésù. Olúwa, pa olùfisùn lẹ́nu ayé mi. Gbogbo agbára olùfisùn, gbogbo májẹ̀mú olùfisùn nílé mi, nínú ìran mi, tó fẹ́ kó go dìde, èyí tó fẹ́ kó ráàánú gbà, èyí tó fẹ́ kíní yẹn kó bá ọ kalẹ̀. Àà, níbo ló wà sẹ́? Gbàdúrà yẹn. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo agbára olùfisùn ní orúkọ Jésù, gbogbo ìṣe olùfisùn nínú ayé mi ní orúkọ Jésù. Àálà pàtókù pẹ̀lẹ́sẹ̀ kẹtẹlẹ́bọ̀ ní orúkọ Jésù. Lè tèké lè makata lè prendo ṣìkẹtẹlẹ́bọ̀ lè pàǹtó lè galaba. Óyá, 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 gbàdúrà ní orúkọ Jésù. Jésù, Jésù, tètè kẹtẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. I will lift up my eyes unto the hill. Níbo ni ìrànlọ́wọ́ àti wá fún mi? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé.
Ẹ sọ fún Jésù, mo gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ tí ọwọ́ rẹ wá sí mi. Ọ̀rọ̀ rẹ̀ ló sọ bẹ́ẹ̀, èmi ó gbójú mi sórí òkè wọn ni. I will lift up my eyes unto the hill, where cometh my very help for my success, where cometh my very help for my moving forward, for my promotion, for my financial breakthrough. He said that very help will come. Ẹ kúrú ìrànlọ́wọ́ yẹn kó wá fún mi látọ̀dọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. Let that help come from me, O God. Come to me, O God. In that name, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ yẹn gbà. Mo ti wá gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Mo gbójú sókè sí Ọlọ́run alààyè. Mo wò ọ́, Jésù, ìwọ lolùgbèjà mi. Ìwọ lolùgbèjà mi o. Ẹ̀rù kò lè bá mi, àyà kò lè fò mí. Ìwọ lolùgbèjà mi. Óyá, óyá, óyá o, bàbá, ìwọ lolùgbèjà mi o. Ìwọ lolùgbèjà mi. Kábíyèsí, ẹ̀rù kò lè bá mi, àyà kò lè fò mí. Ìwọ lolùgbèjà mi. Ó yá, sọ fún Ọlọ́run, ìwọ lolùgbèjà mi. Ìwọ lolùgbèjà mi o. Ẹ̀rù kò lè bá mi, àyà kò lè fò mí. Lolùgbèjà mi. Sọ fún Jésù, óyá, óyá, ìwọ lolùgbèjà mi o. Ìwọ lolùgbèjà mi. Ẹ̀rù kò lè bá mi, àyà kò lè fò mí. Ìwọ lolùgbèjà mi. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi lónìí. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ yá ti wá? Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé mi láàárọ̀ yìí. O ti ń dóde, o ti ń béèrè fún. You have been praying for it, you have been asking for it. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé mi láàárọ̀ yìí. Lórí ọmọ, fún ìwòsàn nú àgọ́ ara mi, fún ìtúsílẹ̀ fún ayé mi, fún ọ̀nà àbáyọ fún ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ kó wá fún ayé mi lónìí. Ah, makalima ó ṣàtàyàrá lòdè kìndé mukuntali mùsàndé Alimi entorimi ìṣàkà plẹ̀ló. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé mi lónìí. Somebody pray. Ó ní èmi ó gbójú mi sókè sórí òkè ni wọ́n nẹ̀. Níbo ni ìrànlọ́wọ́ á ti wá? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá. Ọmọ Ọlọ́run, ò bá lanu. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ tọwọ́ rẹ wá láàárọ̀ ìfún ayé mi. And tell the Lord where you want that help. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi yẹn tí mò ń bẹ́ ẹ sọ ni o. Lórí ayé àwọn ọmọ mi kó látúnṣe ni o. Kí n kémi náà rógo ayé mi náà lò sẹ́. Ọmọ Ọlọ́run, lanu, gbàdúrà. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ tí ọwọ́ rẹ wá fún mi láàárọ̀ yìí. Mo ti gbójú mi sókè sí ìwọ àpáta yarí. We have lifted up our voice to you. Àwọn èèyàn yìí gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé wọn. Jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé wọn. Jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ọ̀nà wọn gbogbo. Gbogbo ènìyàn tó gbójú sókè láàárọ̀ yìí, ní orúkọ Jésù, lóru èní tàbí láàárọ̀ yìí, níbikíbi tẹ́ bá wà sẹ́, mìkẹ́tìlì mò ń parí pàdé lozandeli mi ishantali mi katalia lovrado sotokelemi ishandali bakada labrando kopenemperu satelebaye. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé àwọn èèyàn yìí. Olúwa, kó wọ́n ti gbójú sókè sí ọ, wọ́n ti gbójú sókè sí ọ, wọ́n ti gbójú sókè sí àwọn èèyàn yìí o. Àwọn èèyàn ti gbójú sókè sí ọ. Gbogbo àwọn èèyàn yìí, lórúkọ Jésù, wọ́n ti gbójú sókè sí ọ. Gbogbo àwọn èèyàn yìí, wọ́n wù ọ́ fún ìyanu. Àwọn èèyàn yìí, wọ́n wù ọ́ fún ògo. Àwọn èèyàn yìí, wọ́n wù ọ́ fún ìrànlọ́wọ́. Àwọn èèyàn yìí, wọ́n wù ọ́ fún ọ̀nà àbáyọ. Lórúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí kì í ṣá, ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí mú ògo jáde, ìwọ ìrànlọ́wọ́ ńlá ní èyí tí mú ìbànújẹ́ tán, ó yá, dìde fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó yẹ rí ìrànlọ́wọ́ tẹ bá wá láàárọ̀ yìí. Receive that help that you are looking for this morning. Ẹ gba ìrànlọ́wọ́ tí ayé yín fẹ́. Ẹ gba ìrànlọ́wọ́ tí ayé ọmọ yín fẹ́ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yẹn lórí ọmọ, ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yẹn lórí ara yín, ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yẹn lórí iṣẹ́, ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yẹn ní gbogbo ọ̀nà yín, ẹ rí gbà láàárọ̀ yẹn ní orúkọ Jésù. Receive that help that you are looking for. Ọ̀nà àbáyọ kó là fún yín.
Ọ̀nà àbáyọ kó là fún yín. Ọ̀nà àbáyọ kó là fún yín. Ọ̀nà àbáyọ kó là fún yín ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ kó là fún yín lórúkọ Jésù. Àǹdáyàkàtà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà, pray this prayer. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Èmi ò mọ ibi tó wá ń ronú yẹn o. Èmi ò mọ tó wá ń bẹ̀ ẹnu jẹ́, ṣùgbọ́n ohun tí mo gbọ́ nìyẹn. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Ẹ o, mú ìbànújẹ́ ẹ o. Ayé Jábèsì, ojú ohun tó ń bànújẹ́. Bíbélì pé ọmọ ìbànújẹ́ ni Jábèsì. Jábèsì, ayé rẹ̀ gángan ń bànújẹ́. Ó wo gbogbo ẹ̀, ó wá lọ bá Ọlọ́run ẹni tó ṣẹ̀dá ẹ̀. Òun náà ló wá bá láàárọ̀ yìí, òun la wá bá láàárọ̀, ẹni tó ṣẹ̀dá wa. Kò dá ẹ. Olúwa, Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Jábèsì wá jẹ́ ọmọ ìbànújẹ́, ṣùgbọ́n wá tọ̀ Ọlọ́run lọ pé àníṣe mi ìfẹ́ lè mọ́nu ayé mi. I don't want this. Mi ìfẹ́ rí kíní mọ́. Mi ìfẹ́ rí kíní mọ́. Mi ìfẹ́ rí ìdààmú yìí mọ́. Mi ìfẹ́ rí, mi ìfẹ́ rí. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ sẹ́. Ogun ilé, ogun òde, ogun ọ̀rẹ́, ogun àdúgbò, ogun májẹ̀mú, ogun ilé. Olúwa, ai, ó dá mi mọ́ bànújẹ́ o bàbá. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ ìyá. Óyá, óyá, óyá. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Gbàdúrà. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Kábíyèsí, Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Gbàdúrà. Olúwa, sọ fún, ó dá mi mọ́ bànújẹ́ o. Kábíyèsí, Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Kábíyèsí, Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Ó yá, sọ fún sẹ́. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Sọ fún Jésù. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Kábíyèsí, Jésù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Ọ̀pọ̀lọpọ̀ tó bá bọ́ sí kọ́nà, ìrònú ni. Ó lè rẹ́rìn gbogbo láàrin àwọn èèyàn o. Tó bá wọn bá tún rántí nǹkan kan, á bẹ̀rẹ̀ sí sunkún. Ẹlòmíì rántí ayé àwọn ọmọ rẹ̀, yóò máa ń sunkún ni. Gbà kí ló wá dé bá Olódùmarè? Ẹlòmíì á wọlé ọkọ̀ bí tó wà, yóò máa sunkún. Èmi ò wá mọ tó wá jẹ́ tiẹ̀ lónìí. Ohun tó fẹ́ yẹn that never give that joy to you. Ohun tí ò fi ayọ̀ fún ẹ yẹn, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò lórí iṣẹ́ yìí. Iṣẹ́ yẹn jẹ́ kó òun lọ bí iṣẹ́ yẹn àti lọ bí iṣẹ́ yẹn ti di ronú. Ẹlòmíì á máa lọ bí iṣẹ́ báyìí, ronú níbi iṣẹ́ yẹn pé, Ọlọ́run, mo tún fẹ́ lọ bẹ̀rẹ̀ Monday, mo tún fẹ́ lọ bẹ̀rẹ̀ Monday báyìí o, nítorí pé ọkàn balẹ̀ lẹ́nu iṣẹ́. Ẹlòmíì á ro bill tó fẹ́ san, bill eléyìí tó ń bọ̀, bill eléyìí tó ń bọ̀, bí a tún jẹ́ ìbànújẹ́. Ẹ pe orúkọ Jésù. Á wo àgọ́ ara, á wo ọjọ́ orí ẹlòmíì, á wo ọjọ́ orí ẹ̀ ìṣe kó rẹ́rìn-ín. Ah, Olúwa, ọjọ́ mọ̀ ti lọ báyìí, kí ló kù? Oorun ti funfun tán o. Ẹ pe orúkọ Jésù. Ìyàká pàlí màsíkàbà. Ẹ sọ, Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Ìbànújẹ́ tó ń bà mí nínú jẹ́ yìí lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìrìn àjò, ohun tó ń bà mí nínú jẹ́ lórí ọ̀nà mi. Ọmọ Ọlọ́run ò bá lánàá, ó gbàdúrà. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ah, lìkàṣáńdà yàbàkú ṣàǹdé the purosa kumpalitaye. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, take away my disappointment, take away my sorrow. Láàárọ̀ yìí, Olúwa, gbogbo tó ń bà mí nínú jẹ́ lórí ọmọ mi yìí, lórí iṣẹ́ mi yìí, lórí ìrìn àjò tí mo rìn, lórí ìwé ìgbélú yẹn, òkú tún fi Nàìjíríà lẹ̀, ẹ̀yìn tẹ́ yẹ kó tún jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fún ọ, ó tún wá di ìrònú. Kí ni mo wá ṣe lórílẹ̀‐èdè yìí báyìí bọ́lọ́? Kí n ti mọ̀ kí n jókòó sí Nàìjíríà o, kí n ti mọ̀ kí n mọ̀ tiẹ̀ kí n wá ní gbogbo nǹkan, torí pé kí ni ohun tó fẹ́ ò tí ì rí. Ó yẹ orúkọ Jésù. Gbogbo tó ń bà mí nínú jẹ́, Olúwa, mú kó Olúwa sọ́ dayọ̀ fún mi.
Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀. Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀ lórí ọmọ mi ní. Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀ lórí ara mi ní. Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀ lórí iṣẹ́ mi ní. Olúwa, sọ ìbànújẹ́. Ó mọ sọ fún Ọlọ́run, sọ fún Jésù, ẹni tó lè sọ dayọ̀ ní ẹwọ́ gan. Ó ti rí pé ò lè rí ṣe, àfi òun ló lè bẹ́ẹ̀ ṣe. Àyàlì màkú sàtáyàrá. Ǹjẹ́ àti rí pé òun ló lè ṣe o? Olúwa sọ, ó ti tiraka, ó ti tiraka, ó ti tiraka, ó lò tí ì tira tó nkàtáyàbá. Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀ lórí àwọn ọmọ mi ní, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi, lórí aya mi ní. Ohun tó ń bà mí nínú jẹ́ yẹn, take away my disappointment, take away my sorrow. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ọmọ Ọlọ́run, pé Jésù yẹn dáadáa. Níbo ló wà sẹ́? Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀. In the name of Jesus, turn my sorrow to joy, O God. Turn my mourning to dancing. Ẹ sọ ẹkún mi dẹ̀rín. Àlàkàtà yàgàbà losonto limikesi kìlìmùsátà makonto limikoto limiketelibo lapranda gaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, dá ògo padà fún mi níbi tí ìrètí mi ti sọnù. When the hope is lost, the one thing that you don't give up is your hope. The hope keep on going. Will keep us going. Hope ló máa ń jẹ́ ká tẹ̀. Ìgbà tí èèyàn bá jí láàárọ̀ yìí, ọjọ́ ọ̀la á dára, ọjọ́ ọ̀la rẹ̀ máa dára, ọjọ́ ọ̀la máa dára. Ìgbà tí ó bá ní hope yẹn, ìyẹn ni Sátánì. Ìgbà tí èèyàn bá ti sọ ìrètí nù, ó ti tán nìyẹn o. Ẹ má sọ ìrètí nù. Ìrètí yẹn gan ni má jẹ́ kí Sátánì gbà lọ́wọ́ rẹ̀, because òun ló jẹ́ kó lè rìn, òun ló jẹ́ kó lè mí. Mọ̀ pé ọjọ́ kan ògo mi á dé, mọ̀ jọ́ pé ọjọ́ kan. Ṣùgbọ́n tí èèyàn bá níyẹn mọ́, ah, worthless náà ń pè, depression náà. Ìgbà tí èèyàn bá ní ìrètí mọ́ báyìí, àwọn ọmọ yẹn á dáa, ọ̀tá ń ṣe lásán ni o. Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ mi. Mi ì ní sọ ẹ hope yẹn, má jẹ́ kí Sátánì gbà lọ́wọ́ rẹ. Hope of your life yẹn, ẹni tó sì fi hope yẹn sínú ẹ̀ kò ní dójú tì ọ́. Ẹni tó fi hope yẹn, the person that you put your hope in him, that's why you don't put the hope in a man. A man will disappoint you. Ah, ọkọ mi á ràn mí lọ́wọ́, ọkọ mi tí bá ti parí báyìí, ah, yóò máa gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Má tara rẹ o. If that's what you put your hope in, yóò disappoint rẹ. Ìjọ tó bá disappoint àwọn ọmọ mi, wọn tó bá ṣe báyìí. Ṣùgbọ́n nígbà tí ìrètí wa bá wà ní Ọlọ́run, there is no disappointment. No disappointment. Ẹ pe orúkọ Jésù. Ó yá, mú ìlérí rẹ ṣẹ́nu ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mú ògo rẹ ṣẹ́nu ayé mi. Ọ̀rọ̀ àkókò tó fún ìmúṣẹ ìlérí fún ayé mi o. Ẹ pe orúkọ Jésù. Ìmúṣẹ ògo ayé mi. Ó yá, ó yá, ẹ mú ìlérí ṣẹ. Ẹ dìde fún ayé mi ṣẹ. Ẹ dìde fún ayé ọmọ mi. Ẹ dìde fún ayé mi. Ẹ dìde fún ayé mi. Ní orúkọ gbogbo tó yẹ kọ́lọ́run ti dìde fún ọ, Olúwa, dìde fún ayé mi. Ẹ̀sùn gbogbo tó ń fẹ́ yàtọ̀ tó ń gbàládùá, ọ̀run yanjú ẹ̀ láàárọ̀ yìí o. Ọ̀run yanjú ẹ̀ láàárọ̀ yìí o. Mo béèrè lọ́wọ́ lórí ọmọ mi ni. Ọ̀run yanjú ẹ̀ láàárọ̀ yìí o. Mo béèrè ògo nínú ayé mi ni. Ọ̀run yanjú ẹ̀ láàárọ̀. Ask the Lord Jehovah God to settle it this morning. Ẹ bá mi yanjú ẹ̀ láàárọ̀ yìí ni o. Ẹ bá mi yanjú ẹ̀ láàárọ̀ yìí ni o. Àmọ́ Ọlọ́run lánàá gbàdúrà. Àní sọ fún Jésù, ọ̀rọ̀ ayé ẹsẹ̀, ọ̀rọ̀ ayé rẹ, ọ̀rọ̀ ayé rẹ, ọ̀rọ̀ ayé mi, bàbá, ẹ bá mi yanjú ẹ̀ láàárọ̀ yìí ni. Ẹ bá mi dá ògo ayé mi padà ni. Èmi náà fẹ́ rògbòdò, èmi náà fẹ́ débi tó yẹ kí n dé. Gbogbo agbára tí ń fa ayé ẹni sẹ́ni, àálà pàtàlíà mukotokoteya làbẹ̀lẹ́mbẹ̀rẹ̀ dàkàtẹ́kẹlẹ́bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo bá a ṣe ń gbàdúrà mi mọ́ mi mo ṣe tún débẹ̀ eléyìí o. Ẹ mo rí pé omi ìṣanwọ́, omi téèyàn ṣanwọ́ sí, gbogbo ẹni tó yẹ pé bó ṣe gba nǹkan lọ́wọ́ rẹ nìyẹn. Ẹ bẹ́ẹ̀ kí bó ṣe gba nǹkan lọ́wọ́ ẹ, ọ̀run kó dá ògo yẹn padà. Gbogbo ẹni tó pásítọ̀ ṣe sọ pé ká má ṣọwọ́ mọ́ mi ní kó má ṣọwọ́, ò tí ń ṣọwọ́. Ṣùgbọ́n ohun tí mò ń wò yẹn ni pé gbogbo ẹni tó bá lo ìpàṣẹ yẹn gba ògo sọnù lọ́wọ́ rẹ, gbogbo ẹni tó ní pé ẹ o nípa yẹn pé ọwọ́ rẹ ò ní ká ẹnu mọ́, ẹ o pé ọwọ́ rẹ pé kò ní ká ẹnu mọ́, ẹ o pé ọwọ́ rẹ, gbogbo ẹni tó bá lo ìṣe yẹn láti jà ológun, gbogbo ẹni tó bá lo ìṣe yẹn pé ibi téèyàn ṣọwọ́ sí láti wá fi pé ọwọ́ rẹ ò ní ká ẹnu mọ́, ẹ o lórúkọ Jésù, gbogbo agbára yẹn, Ọlọ́run kò sọ di asán lórí ayé ẹ. Ṣàmì dáadáa. Gbogbo agbára yẹn, kí Ọlọ́run kó sọ di asán nú ayé rẹ. Gbogbo agbára tó ní pé ọwọ́ rẹ pé bó ṣe sanwó tó ṣe sanwó yẹn, tó bá sanwó náà, ó jẹun tán náà ni. Ó ṣe lu àmàlà tán, tó gbẹ́ bàlẹ́ pápápá, ẹ àyẹ̀ ń dó di ọ̀pẹ kò jẹ́ tán, ìfilẹ̀ ẹ ṣáàjẹ́ ó jẹ́ tán, ẹjọ́ jẹ tán, ó mà ti mẹ́rin yẹn jẹ tán. Ẹnu ẹjọ́ nǹkan tá a fẹ́ kọ́ náà ni. Sẹ́yìn wọ́n wá ń dó di ẹ̀pẹ́ já ṣáà fọwọ́ yẹn síbẹ̀ yẹn, wọ́n sì gbà lọ́wọ́ ẹ̀.
Pé ọwọ́ rẹ̀ wà ní ká ẹnu mọ́. Gbogbo agbára yẹn lórúkọ Jésù, ọ̀run sọ di asán. Gbogbo tó bá fẹ́ o, gbogbo tó bá fún, ogun tó bá gbà sọnù, gbogbo ẹni tó bá dòdò aṣọ ni. Ẹni tó ń ṣọ́yàn ló burú jù. Ẹni tí wò ó ṣọ́, ẹni tó ń ṣọ́yàn, ẹni tó ń ṣọ́yàn ló burú jù. Wò ó kúkú mọ nǹkan kan, wàá bọ́ aṣọ, wàá bọ́ aṣọ sílẹ̀ lẹ̀, wàá ṣe ilé, wàá ṣe gbogbo ẹ̀ àtúndé àti àǹtí mi ẹ̀ òun sì ń wù ọ́ pé ìwọ kẹ̀, ó tí mọ nǹkan kan, ó tí rí àǹtí rẹ̀ ń bí o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ń ṣọ́yàn ló burú jù. Ẹni tí wò ó kú ṣọ̀wọ́ kú fúrì ń tiẹ̀. Ẹ̀yin ọmọ ẹ lọ kí wọn, ẹ̀yin ọmọ ẹ lọ bá wọn ṣeré. Tó bá tún gbé fún yẹn, tún lò pápá àpà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yà àjàǹjẹ ẹ fún wọn lẹ̀, ẹ̀jẹ̀ ń jẹ kínní yẹn, ẹ̀jẹ̀ ń jẹ, ẹ má wọrí. Báwo lè ṣe fẹ́ ṣe aṣọ yẹn ni? Ẹ bá ti lè rí kíní yẹn mú ṣá lọ́wọ́ ẹ̀, ẹ bá ti jẹ́ ká ibi tó bá jókòó sí yẹn ni. Gbogbo alágbára ti ń ṣọ́ áì káìlì màsáìdà, gbogbo ìka ènìyàn ti ń ṣọ́ láti da ògo dànù mọ́ ọ lọ́wọ́, àlì mi ó rí mi kí ṣàtà. Gbogbo ẹni tí ń ṣọ́ ìkàtàlì mi kó bra ẹlòmíì ó sùn, ẹjẹ ẹ fílẹ̀ bá ti sùn. Mo ṣáà ti rẹ tó sọ pé òun sùn rí gbà tó máa fi wọ́n ti fárun lọ lórí rẹ̀, wọ́n ti ra agérun kú orí rẹ̀ kú òun bẹ́ẹ̀. Ìkàtẹ́lì mi kété, gbogbo ẹni tí ń ṣọ́ àá lè ka ẹṣẹ́ ṣàjẹ́ kó fún wa ń kíní yẹn. Tó bá ti fún wa iṣẹ́ ṣe nù á ń dàdà á ìwọ òkú mọ̀ nǹkan kan. Gbogbo èèyàn tí ń ṣọ́, gbogbo èèyàn tí ń ṣọ́ ìpín rẹ lónìí láti bìwó, gbogbo èèyàn tí ń ṣọ́ láti tì ọ́ ṣubú, ọ̀run bá gbára náà jẹ́. Ṣàmì dáadáa. Ọ̀run bá gbára náà jẹ́. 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 Gbogbo ẹni tó gbogbo ibi tó ṣanwọ́ sí, gbogbo ẹni tó rí tó gba nǹkan sọnù lọ́wọ́ ẹ pé ọwọ́ rẹ ò ní ká ẹnu mọ́ ní orúkọ Jésù. Lè kàpẹ́ẹ̀lì mi sèrè kàtà wà ilé mi èsì kẹtẹlẹ kókó pẹrẹ kàtà. Gbogbo agbára òkùnkùn yẹn ó bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láti lọ, ẹ pé orúkọ Jésù. Ogun ò jáyé mi mọ́. Gbogbo tó ń jà mí, táyé ní kó ń jà mí, Ọlọ́run ṣe láàárọ̀ yìí. Ìwọ ogun lé ní ìwọ ogun òde. Ẹlòmíì tó ogun tó ń jẹ ẹlòmíì, wọ́n ń pè ní gbàǹkọ ni, kò síbi tó máa sá sí. Láti ọ̀nà ogun ò jáyé mi mọ́. Ẹni tó ogun ń jà kò ráàánú. Èṣù náà ni, èṣù ló ń fogun jà yẹn o. Ó kàn fi àwọn èèyàn tó volunteer ni, àwọn tó wà ní family yẹn, wọ́n volunteer ni wọ́n. Volunteer ni àwọn yẹn, àwọn kan yọ̀ǹda ara wọn ni. Gbogbo ẹni tó yọ̀ǹda ara rẹ̀ láti mú ọ dání, láti mú ògo rẹ̀ dání, Ọlọ́run kó dójú tì wọ́n. Ogun ò jáyé mi mọ́. Mo bọ́ lọ́wọ́ ogun. Ó ló ti fi kẹ̀kẹ́ ogun jóná. Ẹ kó orúkọ Olúwa fi jóná. Olúwa fi jóná nú ayé mi. Fi jóná nú ayé mi. Ó ti fi kẹ̀kẹ́ ogun jóná. Ah ah, ìkàtà, you have destroyed the chariot of war. Elabate kapale. Gbogbo kẹ̀kẹ́ ogun náà nà mí, Olúwa fi jóná lónìí. Anda tatata tètè kele makapaya. Kó fi jóná láàárọ̀ yìí. Ó mana tatatatata. Ayi masili bukupaye kaba nínú ayé rẹ sẹ. Ó mashandaya. Ayi mi kí de bukupali busandeya. Ayi mi sile utalia. Dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan tó bá ṣe é ṣe, tó bá ṣe é ṣe, if you can, it's possible. Mo fẹ́ kó kọ̀ kúrò níbi tó dúró sí yẹn. Ẹnìkan bí wọ́n ṣe ń gbàdúrà yẹn, ó dàbẹ́ pé ayé fi ẹ́ síbì kan tó kọ̀ wà láti jọ ibẹ̀ náà ló wà. Ṣùgbọ́n nípa agbára májẹ̀mú láàárọ̀ yìí, èyí tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù, wà á rí pé ayé ẹ kúrò ń bẹ̀. Afẹ́fẹ́ Ọlọ́run á fẹ́ lù ẹ́. Bẹ́ẹ̀ ni, afẹ́fẹ́ Ọlọ́run yóò wà á mọ̀. Afẹ́fẹ́ yẹn á wá o. Afẹ́fẹ́ yẹn á fẹ́ lù ẹ́. You will feel it in your body from your head. Mi sọ pé lójú àlá o. Afẹ́fẹ́ mẹ́rin á fẹ́ lù ẹ́. Ìtura á sì dé bọ̀. Ṣùgbọ́n pé kó wá gbàdúrà níbi tó wà, bí tó dó sí kòkòrò á kúrò ń bẹ̀. Olúwa, mo kúrò níbi táyé fi mí sí. Ibi tó ní pé kí n dúró sí, mo kúrò ń bẹ̀. Kò gbégbèsè. Mo já, mo bọ́ kúrò ní ìdè tán fi dè mí yìí pé kí n wà níbí. Ìpín àwọn ọmọ mi kúrò ní èdè yìí. Màmá mi fẹ́ kó porúkọ Jésù. Mo kúrò ní ìgbèkùn yìí ó tọmọtọmọ. Ah, ali mashanda inda ikabendo heko prendo sindre. Ah, aili mi kushandele mokumpendi. Ah, porúkọ Jésù, mo kúrò ní ìgbèkùn yìí, ìgbèkùn yìí mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́ lórúkọ Jésù. Ó mẹ̀ká ẹni mi síra. Ayé rẹ bọ́ lọ́wọ́ ogun o. Ayé rẹ bọ́ lọ́wọ́ ogun. Mo bọ́ lọ́wọ́ ìdè Sátánì. Jésù, Ó sọ mí di òmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Àìpẹ̀ká nìdẹ́ kàpálì ṣàìrà. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí di òmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Sọ bẹ́ẹ̀, ayé mi bọ́ lọ́wọ́ ogun. Lórí ayé mi bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí di òmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Lórí ọmọ, ó bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́, óyá óyá. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Lórí ọmọ, ó bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi, ó yá, sọ bẹ́ẹ̀. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́, ó yá, sọ bẹ́ẹ̀. Ó bọ́ lọ́wọ́ ogun. Ayé, ó bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́, ó yá, sọ fún Jésù. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Iṣẹ́ mi bọ́ lọ́wọ́ ogun. Iṣẹ́ rẹ bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ dòmìnira. Ayé mi bọ́, sọ fún Jésù. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lórí ọmọ o. Ó bọ́ lọ́wọ́ ogun lórí iṣẹ́. Ó bọ́ lọ́wọ́ ogun. Ó bọ́ lọ́wọ́ ogun ayé. Mo bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun òde. Mo bọ́ lọ́wọ́ ogun ọ̀rẹ́. Mo bọ́ lọ́wọ́ ogun ìjọ. Mo bọ́ lọ́wọ́, óyá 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 óyá. Mo bọ́ lọ́wọ́ ogun láàárọ̀ yìí ni. Mo bọ́ lọ́wọ́ ogun àìrọ́mọbí. Mo bọ́ lọ́wọ́ ogun àìrọ́kọ láyé. Mo bọ́, óyá, sọ fún Jésù. Mo bọ́ lọ́wọ́, óyá, ó bọ́ lọ́wọ́ ogun yẹn. Mo bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun tí ayé dè. Mo bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun ilé. Mo bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun ọ̀rẹ́. Mo bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ mí dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Sọ fún Jésù. Mo bọ́ lọ́wọ́ ogun, ó tú mi sílẹ̀. Mo bọ́, ó tú ọ sílẹ̀ sẹ́. Mo bọ́ lọ́wọ́ ogun. Jésù sọ dòmìnira. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ẹ pé orúkọ Jésù, mo bọ́ lónìí. A tú mi sílẹ̀ bí ta fi mí sí. A tú mi sílẹ̀. Ọba tó tú Pétérù sílẹ̀. Wọ́n dè mọ́ pé kí wọ́n lè pa ni. Was tied down to be destroyed, to be killed. Wọ́n ti kú mọ́ orí James, wọ́n ti gé orí James ní tiẹ̀. Wá kò ti Pétérù. Ibi tán fi sí o, áńgẹ́lì Olúwa dìde. Wá lọ tú sílẹ̀ níbẹ̀. Ẹ pé orúkọ Jésù, èmi náà gbà. Mo ní kó sọ wàá dẹ̀ rí kó kó ń bẹ̀ yẹn o. Ibi tí májẹ̀mú yẹn sọ pé kò wà yẹn, ó bẹ̀rẹ̀ ló kó wà látijọ́ yẹn. Ṣùgbọ́n nípa agbára májẹ̀mú láàárọ̀ yìí, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù rẹ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù tó kú fún ọ, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù tó ní agbára tí ó sì fi agbára rẹ̀ hàn fún ọ pé yes, agbára ń bẹ ní orúkọ náà. Wàá rí ìtúsílẹ̀ yẹn láàárọ̀ yìí pé ó kú òun bẹ̀. Afẹ́fẹ́ yẹn yóò fẹ́, afẹ́fẹ́ ògo yẹn yóò fẹ́, wá rí pé kò bọ́ òmìnira dé. Àìlì màkú pàtóńdò rìmẹ̀ká ṣàǹdáyà gàbà lìpẹ́ńdò rìmẹ̀kọ́ pẹ̀lẹ́kẹ̀tẹ́ rìmẹ̀kẹ́ ṣàǹdẹ̀yà la plendo pindo rìmẹ̀kọ́ ṣàǹdẹ̀ kàtàríà manembro na kapilu kepelu basirtaria la dande moko perusan telebo. Ayé rẹ kó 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 kó. Let your life come out of that position. As from today, ó kó nú ìgbèkùn. As from today, your life come out of failure. Ibi tí wọ́n ní kò wà yẹn láti jọ yẹn, ó kó mbẹ. Ipò kó má rọkọ, kó má rọ aya yẹn, kó má ríran lọ́wọ́. Májẹ̀mú yẹn mú ẹ kó mbẹ. Agbára Ọlọ́run mú ọ kó mbẹ. Ibi tí wọ́n fi ọ́ sí yẹn, ó kó mbẹ lónìí. Ibi tí wọ́n ní kó dó sí yẹn, ó kó mbẹ lónìí. Wọ́n ní rí ọmú mọ́ ní orúkọ Jésù. Wọ́n ní rí ọmú mọ́ ní orúkọ Jésù. Wọ́n ní rí ọmú mọ́ ní orúkọ Jésù. Wọ́n ní rí ọmú mọ́.
Ní orúkọ Jésù, wọ́n ní rí ọmú mọ́. Ní orúkọ Jésù, wọ́n ní rí ọmú mọ́. Ní orúkọ Jésù, wọ́n ní rí ọgbẹ́sẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ ọ́ dòmìnira. Agbára jíde sọ ọ́ dòmìnira. Ó bọ́ lọ́wọ́ agbára yẹn, ó bọ́ lọ́wọ́ ipá yẹn. Ní orúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ipá yẹn. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì, Sátánì máa fi nǹkan dì kan. Ẹni tó dì ọ́ máa lọ sí. Èmi ò kí ń gbàdúrà pé kéèyàn kú. Bá ṣe wu Ọlọ́run lọ́run lè ṣe. Ah, pásítọ̀, àwọn ọ̀tá yẹn láti kú ni. Ọlọ́run dédé ń pa wọ́n. Àfẹn tó bá fẹ́ pẹ́nu ìyà ló máa lọ gorí òkè káàkiri pé kọ́ ọ̀tá wọn kú. Ohun tó ra ìwọ padà náà ló ra wọn padà o. Ẹ̀jẹ̀ àánú tó wà lórí ìwé pẹ̀lú ẹ̀ṣẹ̀ kékeré táwa náà ń dá yẹn ló wà lórí ẹ̀. Kò sẹ́ṣẹ̀ ńlá, kò sẹ́ṣẹ̀ kékeré níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ńlá, gbogbo ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ jẹ́ o. Àtàjẹ́ àti oṣó tó ń jẹ̀yàn àti onírọ́, Bíbélì pé they are all of Satan. Àánú tí wọn náà rí gbà ìrọ̀lọ́ kékeré yẹn àti ẹni tó ń jẹ̀yàn náà, àánú yẹn náà ní. So ẹ̀jẹ̀ náà ó ń fọhùn. Kálá àwọn ọmọ ẹ̀yìn Jésù sọ pé kí Paul kú, kò ní bí ẹni tó kọ ọ̀rọ̀ Bíbélì lónìí. Ẹ wo plan tọ́lọ́run ní fún, ó sì ń pa wọ́n, ó sì ń tì wọ́n prison. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run bá pàdé, so àmì tọ́lọ́run bá pàdé nu wọn, so má pẹ̀lú ìyà, kò gbàdúrà kó gbà ọ́. Ṣùgbọ́n ẹni yìí, ẹni tó dè ọ́ yóò lọ. Ẹgbọ́n tí mo sọ, ẹni yìí yóò lọ. Wọ́n ò fi kan dì kan lónìí. Ìwọ ti dẹni ìtúsílẹ̀. Ẹni tó dè ọ́, ẹni tó fi ọ́ sínú ìgbèkùn, wọ́n fi dì lónìí. Mi ìbéèrè fún májẹ̀mú tó ń sọ nìyẹn. Ṣùgbọ́n ìwọ dẹni ìtúsílẹ̀. Ó ní a ó fi ẹ̀mí èèyàn, a ó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n fi ẹ̀mí àwọn ọ̀tá wa fi dípò tiwa. He will give life for us. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. God said, not me. He said he is going to give life for your life. Pé ah, instead kí wọ́n kú, eléyìí máa lọ, má wọrí, wo ní lọ, eléyìí ló máa lọ. Gbogbo ẹni tó sọ pé àwọn dì ọ́ torí pé wọ́n fi ti Ọlọ́run ṣe, ìdájọ́ wọn kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Torí wọ́n fi ara wọn sínú ipò Ọlọ́run, torí pé wọ́n sì fọwọ́n nú àánú, lórúkọ Jésù, ìgbèkùn yẹn, wọ́n gba ìtúsílẹ̀. Bíbélì sàtúnṣọ fún mi pé ó ní ẹni tó gbẹ́ kòtò ni ó jì sínú kòtò rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò ni ó jì bẹ̀. Gbogbo ẹni tó ti gbẹ́ kòtò fún ọ, ìwọ ti dààmú tó, ó sì ti jìyà tó. Ní orúkọ Jésù, ẹni tó gbẹ́ kòtò yẹn, ó yá, kó náà lọ bẹ̀. Ẹ o, kó lọ bẹ̀. Ìwọ dẹni ìtúsílẹ̀. Olúwa dá ìwọ láre tọmọtọmọ. Ó dá ìwọ láre tilétilé. Ó dá ìwọ láre. Ó mú ọ̀nà rẹ, ó la ọ̀nà fún ìwọ. Ìwọ bọ́ lọ́wọ́ ogun ayé yìí. Ìwọ bọ́ lágbára ìgbèkùn yìí. Ìwọ bọ́ lágbára ìjọba òkùnkùn tí ń dààmú ayé rẹ ríboríbo. Ogun rẹ ṣẹ́. Májẹ̀mú yẹn bàjẹ́ lórí ayé rẹ. Ogun yẹn ṣẹ́. Májẹ̀mú yẹn di asán ní ọ̀nà rẹ. Ogun yẹn ṣẹ́. Májẹ̀mú yẹn di asán ní ọ̀nà rẹ sẹ́. Ìwọ dẹnu ìṣísílẹ̀. Ó dẹni ìdáláre wọ. Ìkàpàlí masáìlà. Mo wá pa ní àṣẹ. Afẹ́fẹ́ Ọlọ́run tí ìtura ó fi dé bọ̀. Ìntàyà afẹ́fẹ́ lé àti ọ̀run wá. Dáadáa bẹ́ẹ̀ ni dápẹ́ ó ṣàtà. Afẹ́fẹ́ yẹn kó fẹ́ lù ọ́. Ó yá, lórúkọ Jésù, látòrí rẹ dé sàlẹ̀ ẹsẹ̀ rẹ. Afẹ́fẹ́ láti òkè ọ̀run wá, ìkádà kùsáìdà bàkàlíà. Ẹ̀mí mímọ́ yẹn mìkódì mìkó tàtà dèkàtà yàmà ó ṣàtà. Ó yá mi kó pírísà lètẹ́lì mi kú tẹlẹmọsíríà. Ó yá, kó fẹ́ lù ọ́. Ó yá, kó mọ òmìnira, kó mọ ìtúsílẹ̀, kó sì mọ ìdáláre. Ayé rẹ kó lógolo, ayé rẹ kó rógolo. Ojú ò ní tì ọ́. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa, ẹ lọ bá àánú pàdé. Àṣẹ Ọlọ́run ni. Ẹ lọ bá oore ọ̀fẹ́ pàdé. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa láàárọ̀ yìí, ẹ lọ bá àánú pàdé. Ìrànlọ́wọ́ tẹ bá ó yẹ rí gbà. Níbi tẹ ti ń wá, lórúkọ Jésù, ẹ gbà. Ayé yín kó léso níbi àdúrà. Ayé yín kó léso. In the place of prayer, let your life be fruitful. Say that amen. In the place of prayer, let your life be fruitful. I pray this prayer for you this morning. Níbi àdúrà, ayé yín kó léso ní orúkọ Jésù. In the place of prayer, that you lift up your voice before God, láti bá Ọlọ́run sọ̀rọ̀, láti ké pe Ọlọ́run, ayé yín kó léso. Ẹ dẹni ìdáláre, ó dẹni ìtúsílẹ̀. Ojú ti ogun lé, ó ti ogun òde. Ọlọ́run ṣe ọ́ lógo. Ọlọ́run fẹ́ wà rú ọ. Àṣírí rẹ, lórúkọ Jésù, ayé ò ní fi ṣe yẹ̀yẹ́. Àǹdàyà Ọlọ́run fún ẹ ní ògo ńlá. Lọ lògo yìí, lọ rógo èlò. Ò ní dààmú, ò ní dààmú lórí ọmọ, ò ní dààmú lórí ara rẹ, wọ́n ní dààmú ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ọwọ́ agbára ńlá ìndáyà kàtà Let it touch your life. The hand of God be with you. The glory of God manifest in your life. In the name of Jesus. Ọ̀nà rẹ̀ là ní orúkọ Jésù. Ọlọ́run daṣọ àṣírí bò ọ́. Ojú ò ní tì ọ́. Ọlọ́run gbé ọ lórí sókè. Ó yá, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere. Go and prosper. Go and prosper. Go and do great. Your story change. Thank you, my Father, that you will do this, that your people will know that you are God. Wàá ṣe léyìí, àwọn èèyàn rẹ wọ́n sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run, because you are too big for them to come without receiving. Ó ti tóbi jù pé ká má gbà ẹ o. Ó ti tóbi, ó ti tóbi kó má lè kò sí nǹkan tó ń bá wá tó lè yanjú ẹ. Ó yẹ lọ ráàánú ẹ gbà. Let God position you. Go in this blessing and return with a great testimony. It shall be well with you. In Jesus' name, our King, we pray. Amen. Can I hear that amen louder? Amen. Ṣàmì yẹn dáadáa. Àmì ẹ gbétọ́ yẹn, gbétọ́ yẹn mì. Ẹ gbé mí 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 mí. Ẹ ọbẹ̀ ni àṣírí òkùnkùn yóò túnú ayé ẹ. Àṣírí òkùnkùn yóò túnú ayé ẹ. Àṣírí òkùnkùn yóò túnú ayé ẹ. Nǹkan tó kọ nídìí yẹn, káṣírí yẹn tú. Àrí wọn máa rá bàbá ni. Àṣírí òkùnkùn yóò túnú ọ̀nà rẹ. Àṣírí òkùnkùn yóò túnú ayé ẹ. Wọ́n ní rí ọ dè mọ́ o. Wọ́n sì ní rí ọ mú mọ́. Àṣírí òkùnkùn yóò túnú ọ̀nà rẹ. Àṣírí òkùnkùn yóò túnú ayé ẹ. Go in this grace and return back with a great testimony. In Jesus' name, our King, we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. The evening prayer, which is by 10 here in London, I will not able to come. Ní lérò ẹ̀ ní ìrọ̀lẹ́. I know today is Tuesday. So, but màá try láti wá ti àárọ̀ ẹ̀ láago 6. Aago 6, ah, aago 6 yẹn náà. Ok, bóyá mo lè máa ṣe ní on my way. So, ẹ ká máa wò náà, ẹ ká máa wò, ṣùgbọ́n by God's grace, by this week, our prayer is going to go to normal section. By God's, ẹ ṣáà má bínú, and let's see. Let's see what's going to happen by 6 a.m. Let's see what's going to happen by 6 a.m. Let's see. Because of my schedule, that's why. The Lord your God will do great thing in your life. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sí mọ́. Let the power of God touch you. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ mọ bí o. Lórúkọ Jésù, go and prosper. Ilé tẹ́tí bí kankan ò ní sọnù. Kán yàn kán yanjú. To one trusting God for the fruit of your womb, receive your own. Kó agbá Ọlọ́run kó omi ẹnu omi ẹ lọ. Ẹ lọ rí ìṣẹ́gun. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. Thank you for being here. God bless you. And see you later on. Bye bye.